Ìyà ni wọ́n fi ṣe, wọn ò rí kẹ̀. Wọ́n ṣe é tìnira tìnira ni. Bí a bá wo gbogbo àwọn ànábì Ọlọ́run ọba pátápátá ní lọ́dọ̀ ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó ti sacrifice fẹ́sì ni, ọ̀nẹ́bì ó sì nara. Bẹ́ẹ̀ wá ni wọ́n ṣe ń gbà bọ̀ lọ́dọ̀ gbogbo àwọn àfa wa pátápátá láwọn ńláńlá. Wọ́n ṣe sacrifice fẹ́sì ni wọ́n ṣe wàhálà fẹ́sì ni kò dàbí tòní. Níjọ́ tí wọ́n kéwú kéwú yìí sí nínú yẹ̀pẹ̀ ni wọ́n ti ń kọ́ wọn ní kéwú. Wọn bá tí wọ́n fẹ́ ké. Bí wọ́n bá sì wá fẹ́ kà, bí wọ́n bá tí wọ́n bá kà, wọ́n fọwọ́ ara wọn dá ní. Wá nínú tèmi bàbá tó bí mi gbogbo tíra tí wọ́n gbé ásírì yá ni àsìmọ́ bí ni wọ́n fọwọ́ ara wọn dá ní gbogbo ẹgbẹ́ lọ́wọ́ bí pátápátá bẹ́ẹ̀ gbogbo àwọn àfáà tí wọ́n lọ lánàá nì. Kéwú ọ̀rọ̀ fún wa láti ké síbẹ̀síbẹ̀ wọ́n gbìyànjú. Wọ́n ti wàhálà kéwú. Wọ́n wá dé mustawa àwọn tá a lè sọ pé lágbáwá ni wọ́n lọ́jà máa fún wọn lẹ́yìn wàhálà wọn fi kéwú ti dùn lónìí, kéwú ti pọ̀ lónìí, pọ̀ fẹ́ kó ní ara rẹ̀ tó fẹ́ kéwú kò lè kéwú lórí ikọ̀ lórí nẹ́ẹ̀tì. Tó o bá ti tẹ́ gbogbo tó o bá fẹ́ kọ́ láńgbèjì ni ó ti wà ń bẹ̀, wàhálà lọ fẹ́ mọ̀ ni ó ti wà ń bẹ̀, ìsìrì lọ fẹ́ mọ̀ ni ó ti wà ń bẹ̀, fíkìwù lọ fẹ́ mọ̀ ni ó ti wà ń bẹ̀. Àfitọ́ báyọ̀ lẹ àwọn tí wọ́n lọ yí àwọn òrí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wá ní gbogbo àwọn tí wọ́n ṣe dáwà lánàá, àwọn bàbá tí wọ́n ṣe dáwà tí wọ́n ṣe sẹ́ẹ̀nì ẹ̀sìn kalẹ̀ ní wá wàhálà ni wọ́n ṣe láńtà ni wọ́n fàdánù tí wọ́n máa fi ṣe májú káàkiri gbogbo olúkọ̀ kan gbogbo ilẹ̀ Yorùbá wọ́n máa ṣe májú káàkiri ilẹ̀ bí ẹni wọ́n gba bára nígbà bá ṣe májú títí wọ́n wà tí wọ́n jẹ ilẹ̀ lórí ìjòkó sí, wọ́n fún lọ́mọ kan, wọ́n fún lọ́mọ méjì, ilẹ̀ yóò ti ríyàwó á máa tiraka omi ó kó olùdí mẹ́ta tirẹ̀ ẹni kó tó fi òkú mi tọ́nà fi jòkó sí. Bẹ́ẹ̀ làwọn tí wọ́n gbọ́dọ̀ ẹ̀sìn wọ́n á nílò ní bàbá tó bí mi wọ́n ní táwọn bá ń bọ̀ wá tí lè wí ní pàkátà ìgbà tárúgbó dá sábẹ́ alẹ́ àwọn mẹ́ta làwọn jọ rìn, bàbá tó bí mi, bàbá wa fà bíọ́nà nílẹ̀ ọlọ́mọ mẹ́sàn-án, bàbá àti Zakariyahu àtàràgbá, bàbá àtàràgbá ọmọ bọ̀ láti àtàràgbá àwọn wàá pàdé jọ́kísàn yìí, àwọn ọmọ bọ̀ látọ̀dọ̀ tí wọ́n ní òkè ìbá àfa bíọ́nà wọ́n máa bọ̀ láti ilé ọlọ́mọ mẹ́sàn-án, àwọn méjèèjì àwọn bọ̀ àwọn bọ̀ tá à ń bá ń bọ̀ àwọn máa ń fa nẹ́ta dání, àwọn wàá dàbí nítorí gbogbo rẹ̀ igbó ni. Wọ́n nínú màmá kìtọ́ lọ ṣe jọ́ kan arúgbó àkátà tá a mọ̀ fọlọ́gbà fún àwọn máa bọ̀ lóru, àwọn bàbá tàdá níbi aago 3, àwọn àtàfà àbíọ́nà àwọn bọ̀ igbó ní gbogbo ẹ̀ wọ́n wá ń dáná káwọn tó dé pàkátà mi wọ́n kó fi dáná àwọn adigun jáde. Àwọn wá níná lọ́nà wọ́n ti máa bá àwọn bẹ́ẹ̀ wọ́n múra dáadáa ní wọ́n mú ọgbẹ̀ dání àwọn sàn lọ pẹ̀lú kankan káwọn tó wá lọ́dọ̀ wọn ẹnìkan wá jọ́yà wọn òun ọ̀lọ́sáwí kí ẹ̀jẹ̀ ń darapọ̀ mọ́ yín ọba bá wọn àwọn sàn lọ àwọn sí láìláìlọ́lá láìláìlọ́lá wọ́n bá wọn ti débẹ̀ ọ̀gá ló wọ àwọn báyìí ó láwọn ẹni ọlọ́run àwọn tí wọ́n ń dá ọlọ́run ẹ̀fún wọn lẹ̀ àwọn ń lọ báyìí ní ẹni darapọ̀ mọ́ àwọn wọn àwọn olólè yóò sí lára wọn ẹ̀yọ́.
ولكن بكت قبلي أجل البكاء فقلت الفضل للمتقدم فقلت الفضل للمتقدم.
Wàhálà mo fẹ́ ló ń bẹ̀rẹ̀ pé ọ̀rọ̀ mu báyìí káwọn kátó wọ dàrú lómi ọ̀rẹ́ bàbá tí a bá lọ lé kí ó bá dé yọ wá tọ́lọ wá lù wá wọ́n jọ máa wo tíra gbogbo tíra tí wọ́n ń ké jọ́nà wọ́n máa ń so ní wọ́n so ẹni bá ma tíra àwọn àgbàlagbà jọ wọ́n máa ń jẹ́ ọmọ tó máa tí wọ́n lọ fún wọn so tíra ìtumọ̀ sísọ òní ní pé wọ́n bá gbàgbé nígbà fà bá pè fún àwọn amúlẹ̀dì wọ́n mú báírò wọ́n fi kọ́ sẹ́gbẹ́ báyìí bàbá mi tọ́ bá wá dé wọ́n wá dúró lọ́nà wá bì wa àwọn màmá wọ́n pògì fún wọn ní wọ́n bá jọ jòkó wọ́n jọ máa wo tíra bàbá wọn máa ní la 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 àmùrúkà la la àmùrúkà fún kàmá fìdí hàrùdù bàkí ètí wọn ń jọ́nà òye wa wọ́n máa wò ó ní a bá kéde títí fún táyà àti tó ìlú adédárù la mọ̀ pé làámúrúkà.
ليس فوق الأرض باقي ولا مما قضاه الله واقي.
Àmọ́ lónìí, Ọlọ́run sọ di tọrọ nù gbogbo wọn àní. Ẹni a gbọ́dọ̀ ṣàdúrà fún wọn tá a gbọ́dọ̀ rántí wọn yí pé.
بكاء فقلت لفضل للمتقدم بكاء فقلت للمتقدم.
Gbogbo iye wọn tí wọ́n sì wàhálà kalẹ̀ ni wọ́n mọ́ sàrà fi wọn. Tí wọ́n bá dáwọn àṣẹ́kùbà àwọn ẹni ní gbogbo àyè náà ní. Táwọn àṣẹ́kùbà àwọn tàná, àwọn tí wọ́n ti lọ àwọn bàbá, àwọn àtàjòkó gbogbo wa náà ní.